Àwọn sọ́jà dọdẹ àwọn jàǹdùkú lóru, owó bá 46 àtàwọn nǹkan ìjà olóró. Pàkó bíi màálùú tó rọ́bẹ làwọn afurasí ọ̀daràn tó kó sákóló àwọn sọ́jà ilé wa ń wò níbi tí wọ́n kákò sí. Níṣẹ́ làwọn sọ́jà náà dìídì dọdẹ àwọn ọmọ gànfẹ́ tí wọ́n kó ara wọn jọ sábẹ́ bíríìjì Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé mọ́jú ọjọ́ Àìkú Sannde ọjọ́ 29 oṣù kìíní yìí. Ọwọ́ sì tẹ 46, 116 lára wọn. Kì í ṣe pé ọwọ́ tẹ̀ wọ́n lásán, wọ́n tún ká ọ̀pọ̀ àwọn nǹkan ìjà olóró àti ẹrù òfin bíi egbòogi olóró mọ́ wọn lápò. Nígbà tí wọ́n ń ṣàfihàn àwọn jàǹdùkú ọ̀hún ní ẹ̀ka iléeṣẹ́ ológun Nigeria Army 9 Brigade, adarí ikọ̀ àwọn ọmọ ogun ọ̀hún, Brigade Commander Izogubong Eviong Apumutia, ṣàlàyé pé àárín aago 1 ọ̀gànjọ́ òru sí aago 5 ìdájí làwọn bẹ̀rẹ̀ sí í wọ gbogbo kọ́lọ́fín àti ibùba tó ṣókùnkùn lábẹ́ bíríìjì Ọ̀ṣọ́dì àtàyíká ẹ̀, táwọn bẹ̀rẹ̀ sí í tan tọ́ọ̀ṣì láti fi wá àwọn ọmọ gànfẹ́ tí kò ní kókó iṣẹ́ kan ju ìwà jàǹdùkú, mímu egbòogi olóró, híhùwà ọ̀daràn àti ìṣekúṣe lágbègbè náà lọ. Àfi bí ìgbà táwọn apẹja bá dà wọ́n sódò, ó ní ṣe làwọn afurasí náà ń kó sáwọn lọ́wọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì níbi táwọn ká wọn mọ́. Ọ̀gágun náà láwọn ṣe iṣẹ́ àfọ̀mọ́ náà lábẹ́ bíríìjì Ọ̀ṣọ́dì títí dé òpópónà Brown lọ yọ sí Àjẹgúnlẹ̀, bẹ́ẹ̀ làwọn sì wo tọ̀túntòsì ojú irin rélùwéè tó gba Ọ̀ṣọ́dì lọ sí Ìkẹjà. Ó ní báwọn ṣe ń yẹ ara àwọn ọmọ sànbẹ̀sùn fapórọrí ẹ̀dá yìí wò, bẹ́ẹ̀ làwọn ń tú báàgì àtàwọn ẹrù táwọn kan lára wọn dì. Lára ẹsíbíìtì tí wọ́n sì ká mọ́ wọn lọ́wọ́ ní ìbọn ìléwọ́ méjì, fóònù mẹ́jọ, egbòogi olóró bíi igbó, tramadol tíjọba ti kà léèwọ̀, owó, Bíbélì tí wọ́n fi igbó há láàrin, ọ̀bẹ aṣọ́rò, sísọ́ọ̀sì, bíléèdì, káàdì ATM lóríṣìíríṣìí, káàdì síìmù onírúurú, báàgì àti aṣọ. Ṣé ìwà ọmọ ní mọ́mọ́ ṣoògùn òkígbẹ́? Wọ́n tún ká oríṣiríṣiì oògùn abẹnugọ̀ńgọ̀ mọ́ àwọn kan lọ́wọ́ bíi ìgbàdí, ìfúnpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀gágun náà ṣàlàyé síwájú sí i pé àwọn sì máa ṣàyẹ̀wò fínífíní sáwọn tọ́wọ́ bá yìí láti lè túbọ̀ fìdí ẹni tí wọ́n jẹ́ múlẹ̀. Ó láwọn kan lára wọn lè má jẹ́ jàǹdùkú, bóyá iṣẹ́ aṣẹ́wó àtòkòwò nọ̀bì ló gbé wọn dé sàkání àwọn ọmọ gànfẹ́. Ó ní lẹ́yìn àyẹ̀wò, àwọn máa fi kálukú ṣọwọ́ sí ẹ̀ka iléeṣẹ́ ìjọba tọ́rọ̀ wọn bá jẹ mọ́. Àwọn tí wọ́n bá egbòogi olóró lára wọn yóò lọ bá àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbòogi olóró NDLEA lálejò. Àwọn tọ́rọ̀ wọn jẹ mọ́ jìbìtì lílù yóò lọ ṣàlàyé ara wọn fún àjọ tó ń gbógun tiwa jìbìtì EFCC. Àwọn tó sì jẹ́ ìwà jàǹdùkú pọ́nbélé ní tiwọn, wọn yóò sọdá sọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ibẹ̀ làwọn máa taari kálukú sí. Ọ̀gá àwọn sọ́jà náà wàá parí ọ̀rọ̀ rẹ̀ pé ìbẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe lèyí táwọn ṣe yìí. Ó láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa palẹ̀ àwọn ọmọ gànfẹ́ alápámáṣiṣẹ́, àwọn ọmọ ajínasẹ̀ tí jẹun ajígbọ́nni ní kúrò lẹ́kọ̀ọ́ ni, àti pé bí ti Ọ̀ṣọ́dì ṣe ń lọ yìí, bẹ́ẹ̀ làwọn sọ́jà ń ṣe bákan náà lágbègbè Festac sí Àpápá. Ó tún láwọn ti sàmì sáwọn ibi táwọn jàǹdùkú yìí ń lò gẹ́gẹ́ bí ibùba wọn lẹ́kọ̀ọ́, kò sì síbi táwọn ò ní í dé láti palẹ̀ wọn mọ́. Lára àwọn ibi tó dárúkọ ní Kétu, Ọjọ́ta, Ìkòròdú, Agége àti Ìjọra títí dé Ìkẹjà. Ó lélẹ́yìí kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation o. Lára àṣẹ tuntun tí olórí àwọn sọ́jà nílẹ̀ wa pa fáwọn nìyẹn, àwọn ò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ láti lè mú kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ bá aráàlú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.